Jayé lò kò ní tẹ́lọ̀rùn, kò kó ní mọ́ra, kì í gbẹ̀bí tó bá jẹ̀bi, kì í gbàmọ̀ràn bámọ̀ràn bá dé. Àfi ká ní sùúrù fún wọn ni, ká má padà wá jẹ̀bi ni tó bá yẹ ló jára.
Ẹ káàárọ̀.
Kí mi rárá rárá, ìwọ aláìda èèyàn yìí, èèyàn burúkú ni ẹ́, èèyàn burúkú.
Kí ni mo ṣe?
N tó ṣe ní àná, n tó bá mi dánwò láyé láyé láyé, má bá mi dánrú ẹ̀ wò mọ́, má bá mi dánrú ẹ̀ wò mọ́ o. Ó mọ̀ mí láàrin ọjà yìí o, mi ò fa wàhálà o, mi ò fa wàhálà, ṣùgbọ́n tí wàhálà bá dé, o mọ̀ pé mo dúró déédéé o, o mọ̀ pé mo dúró gidigba, mo dúró gidigba. Báwo ni kí kọ́sọ́mà máa bọ̀ lọ́dọ̀ mi kó fẹ́ wá rajà, kó wá máa wọwọ́ sí, kó máa fà láṣọ, ọ̀dọ̀ ẹni kó ti wá rajà, ọ̀dọ̀ ẹni kó ti wá rajà? Kí ló dé wọ́n lálájẹ tiẹ̀ ò ní wá ni?
Èmi ṣáwọ́ sí kọ́sọ́mà? Ẹ gbà mí, ọjà tí kọ́sọ́mà wá bèèrè lọ́wọ́ mi gan mi ò ní. Mo dẹ̀ sọ fún ní à lọ sọ́dọ̀ ìyá Gbénga o, bóyá ó máa ní, ó dẹ̀ lóun ò lè dé wájú ẹ̀. Kí ló kí lẹ́jọ́ tèmi?
Gbẹ̀ngà, ibo ló ti sọ bẹ́ẹ̀ fún ẹ? Ìyá Ṣadé àgbàlagbà tó ń parọ́.
Ta ló ṣe wèrè? Ó mọ̀ pé mi náà ṣọmọlúwàbí.
Wà á tẹ́ o.
Èmi á tẹ́.
Wà á tẹ́ o.
Èmi á tẹ́.
Wà á tẹ́ o.
Èyí á
Mo ṣe sọ fún ẹ, wà á tẹ́. Wà á tẹ́, èmi ló nà ká sí láyú. Èmi ló nà ká sí lójú.
Ọlọ́pàá,
ẹ tẹ wá mú mi.
Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn ni mọ́mì Ṣadé?
Èmi ni mọ́mì Ṣadé, kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, wọ́n fẹ́ rí yín ní àgọ́ wa.
Mọ́mì Gbénga, ìwọ fi ọlọ́pàá mú èmi? Jọ, kí la gbé, kí la jù náà?
Èmi àti ẹ ò lẹ́jọ́, tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn.
Mọ́mì Gbénga ti bá yín yanjú ẹ̀.
Ẹ ṣe, ẹ ti bá wa yanjú ẹ. Ó ti yanjú. Àwọn tó jù wá lọ, wọ́n bá wa dá sí kó tó lè níyanjú. Ó yá, ó yá, ó yá, ó yá.
Mọ́mì táwa.
Ṣiṣẹ́ yín.
Ẹ bá mi wo gbá.
Ó dà mà, ó dà mà.
Ṣọ̀rẹ́ mi àti ẹ tajọ máa mú lọ́jà yìí.
Ó ti yá.
Tajọ máa mú.
Lọ́dọ̀ àwọn tó jù wá lọ.
Èmi àti ẹ.
Àjọ lọ ṣàǹbẹ̀.
Ok. Round one lélẹ́yìí, round two ń bọ̀ o. Ẹ jẹ́ àlọ́, ẹ bá mi wo gbá.
Ilé yìí máa ga o. Wọ́n ò rí ẹ̀ lẹ́ẹ̀kan.
Tó yẹ kó mo travel, mo ṣe fẹ́ travel tẹ́lẹ̀, kí làbá máa sọ? Kò bá sùn police station mojú àbí? Ó ti mọ̀ wá woman pé oníwàhálà èèyàn kan ni. Nígbà tó ti fẹ́ bẹ̀rẹ̀ wàhálà yẹn, bá dẹ̀ ti fi sílẹ̀.
Ṣé mo bá jà ni? Kọ́sítọ́mà wá bá mi, ọjà tí kọ́sítọ́mà béèrè lọ́wọ́ mi, mi ò ní. Mo lè kí kọ́sítọ́mà lọ bá kọ́ lọ rà lọ́wọ́ ẹ̀. Ìyẹn mo bá kọ́sítọ́mà sọ, bó ṣe wá attack mi nìyẹn. Ó lè mi fẹ́ gba kọ́sítọ́mà òun. Kí n tó ṣẹ́jú pẹ́, bó ṣe mọ́lọ́pàá dé nìyẹn.
Sórí mo wà fún níwà ló ń jẹ́ ọ̀rẹ́ jọ rẹ̀. Nígbà tó ti mọ orí ìyànjú yẹn, jọ bá mi pátì mi ìfẹ́ wàhálà, kí n travel kọ́kọ́ mi má balẹ̀ bí tí mo wà, kí n tún rò pé bí àwọn tún ti arrest ìyàwó mi. Jọ, o ti gbọ́?
Mo ti gbọ́.
Jọ o.
Ìyá Gbénga, Ìyá Gbénga, sórí lẹ́yìn àpọ̀lé àbùkù ló kù. Òyìnbó ní too much of everything is bad. Ọ̀kọ́ra, ọ̀kọ́ra, ohun wà tó dára. Àkìlódé ìwọ àtẹ̀yàn jà, wọ́n lè bá yín sẹ̀tù ẹ̀ láàrin ọjà, ó lè tó lọ́pọ̀lọpọ̀. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀?
Yéè, Ọlọ́run ọba, kí ni mo ṣe fún ẹ̀gbọ́n? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ ẹ́ tó ṣe wọlé fún mi? Kí ló dé tó fi ọ̀tá mi ṣe ọkọ fún mi? Ṣé tí èmi àtàrà àtàbàjà, ṣé ẹ̀yin ará àtàlẹ́ yẹ kó gbèsè?
Ẹ̀yin ẹni máa gbèsè tó bá jàre, ṣùgbọ́n eléyìí ó jẹ̀bi totally.
Ẹ ẹ tó ṣíwọ́ ẹ báwo ṣe mọ̀ ṣọ́wọ́ abẹ́ ẹ̀
ní ìwà síbẹ̀ kọ́ nígbà táwọn ẹ̀ ti lè pè yín tí wọ́n bá yín parí ẹ̀, ṣó yẹ kó tún pọ̀ ọlọ́pàá?
Ẹ kò fọlọ́pàá lójú gbogbo wa lọ.
Ọlọ́pàá lójú gbogbo wa.
Bẹ́ẹ̀ ni, ọlọ́pàá lójú wa lọ, olóòrùn yẹ kó bá wa dá sí.
Ìyá Gbénga, ó dára, ó ṣe ọmọlúwàbí rárá rárá, ó jẹ̀bi totally, totally.
Bàbá Gbénga, ó ti wá dáa. Ṣé o ní láti òní lọ? Mo ti rí pé wàhálà ti wà láàrin mi àti ẹ.
Kí ni mo ṣe báyìí?
Bẹ́ẹ̀ ni mo sọ. Ṣé o ní aṣáájú tó ń gbèsè yẹn ni? Olómà máa ṣèyàwó fún ẹ. Olómà máa gbóúnjẹ fún ẹ. Olómà mọ̀ bó ṣe ń sùn. Olómà mọ̀ bó ṣe ń jí. Olómà mọ̀ bá tó fẹ́ jáde. Bẹ́ẹ̀ ni. Nígbà tó ti prefer láti wà lẹ́yìn ìyá àtàyè against èmi tí mo jẹ́ ìyàwó ilé ẹ, wá sá ọlọ́run ọba ọ̀tọ̀ọ̀là nínú ilé agbọ́lọ́wọ́ ẹ̀jẹ̀ àṣẹ. Bẹ́ẹ̀ ni mo sọ. Bàbá Gbénga, láfikún, ṣé o ní láti wákàtí sáà ń sọ̀rọ̀ lọ? Mi fẹ́ kó fi ẹnu ẹ sọ̀rọ̀ sí nínú ilé ìmọ̀. Mi fẹ́ Àtijọ́ di neighbor o.
As your lordship please.
Àtijọ́ di neighbor nínú ilé yìí. Má bàa ní sọ̀rọ̀ nílé mọ́ o. Wàá rí wàhálà gidi. Wàá rò pé lórí ló ń bẹ̀ ṣe. Wàhálà yìí kan ṣe.
Ìyá Lagos! Ìyá Lagos! I married a mad woman. Very mad indeed.
My baby.
Hey, baby.
I miss you, baby. I'm now the supervising manager in my company.
OMG. God, that's good news.
I told you.
Oh my God, this is good news.
Wíwà nínú ayé mi tí wà nínú ayé mi ó nípa tó ń kó tó pọ̀. Kò sígbà tí mo jáde tí mi ò kí n fẹ́ rántí ẹ̀. Mo dẹ̀ mọ̀ wípé àdúrà àti ìfẹ́ tó ní sí mi ló ń jẹ́ kí gbogbo nǹkan tá à ń ṣe kó máa lọ létòlétò.
But I love you.
I love you, baby. Mi ò mọ̀ nǹkan tí mo lè ṣe tí mo lè fi gbàgbé ẹ̀. Mi ò mọ̀ nǹkan tí mo lè ṣe lẹ́yìn ẹ̀. Mo ti tún wá sọ nǹkan kan fọ́gàá mi. Mo ní pé bóyá kó bá mi wáyé fún ẹ níbi iṣẹ́ wa torí mo ti máa ń miss ẹ jù. Ó máa ń lò bí a lè easy fún mi yẹn kọ̀. Ṣé wàá ṣe? Nítorí pé dájú ọkọ ẹ ló níbi tá a ti ṣiṣẹ́ àgbẹ̀. Ó ló ní fún mi láti ẹ̀.
A lot.
A lot, I'm coming. Yes.
Ìyá. I love this house. Mad husband, mad wife, mad house. Lẹ́tà ládẹ́ kọ́ báyìí. Láìsí post office. Ọ̀rẹ́ mi Àyìndé, òbí mi ò gbóhùn ẹ̀ máa kọrin kọ lẹ́tà á tún tó ẹ lọ́wọ́. Mo ti ń lọ sí ọjà. Tí ebi bá ń pa ẹ́, lọ sí kitchen kó lọ dáná. Tí ò bá dẹ̀ lè dáná, lọ sí ọjà kó lọ pe ìyá Ṣadé. Ẹnu pé mo dẹ́ lẹ́bi kó jẹ̀bi. Ọ̀rẹ́ mi Àyìndé, bí mi ò gbóhùn ẹ máa forin kọ lẹ́tà àtúntò ẹ lọ́wọ́. Àlẹ́hájì Yàyà Balógun ní Maiduguri, mo rí ẹ lálàáfíà ló wà. Òun la fi ìwé la fi ń kọ ọ̀rọ̀ síra wa lólé. Máa jẹ́ kí ìyá Gbénga mọ̀ pé òun mad. Bẹ́ẹ̀ ni màá ṣú ẹ pé èmi gan mad ju ẹ lọ. Mo mad ju ẹ lọ. Mad plus mad ló má yàrá wọn. Ẹ ìyá Gbénga, ṣé o wọ̀ mí?
Bàbá Gbénga, adé tí lápá yẹn ni etí ẹ̀ jí ni òun gbọ́rọ̀ ni ayé ń ṣe o. Bàbá Gbénga, ò fura, ayé ti ń ṣe ẹ̀. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kí ni mo sọ fún ẹ nínú ilé? Mo sọ fún ẹ pé nínú ilé yìí kó má fi ẹnu ẹ bá mi sọ̀rọ̀ mọ́, èmi náà ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. Mo ti sọ fún ẹ, mo ní anything tó fún wù kó fẹ́ bá mi sọ láyé yìí, kó o ní pé wọ́n fẹ́ gba ẹ̀mí ẹ̀ báyìí kọ́ sínú ìwé fún mi ni. Nígbà tí mi fẹ́ jáde nínú ilé láàárọ̀ yìí, tí mo láwọn fẹ́ sọ, kì í ṣe inú ìwé mo kọ́ sí fún ẹ. Kí làwọn ọmọ wa bá mi sọ̀rọ̀? Èyí tó bá mi sọ ìmísí tí mo fẹ́ lẹ́sìn, mo kàn fẹ́ kó o mọ̀ wípé mo bí ìlú tí mo sọ ni. Mo fẹ́ kó o mọ̀ ní ó jẹ́ fún ẹ lẹ́sìn ọ̀rẹ́ wá ìfowópamọ́ tí mo fẹ́, ó yẹ kí n kọ́ sí ìwé fún ẹ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ,
Bó ṣe mad, èmi gan mad.
Oh, nice one. Ìyẹn náà jà, mo fẹ́ bẹ́ẹ̀. Bàbá Gbénga, wà wá rí ìrànwọ́ nínú ilé, wà á ríran wò. Kí ló sọ pé wà á rí mi wò bí ìran.
Ilé ti dá sí ọjà ní ti mi. Àríjà lọ́rùn nìyí. Ó mà dá kí cooperation wà láàrin ọkọ àti ìyàwó. Kí tó bá jẹ́ pé bí bàbá Adéndé Ibrahim àti ìyẹ́ ẹ̀ láti fẹ́ ṣe ṣe ni sọmọ wọn lè ṣoríire. Tó ẹgbẹ́ gbogbo àwọn egungun gbòǹ family yẹn, ìjà yẹn fi ń jà lójoojúmọ́ tí wọ́n ń ṣèpè tọmọ ń gbọ́dọ̀ wọn ṣé lè ṣoríire? Kábíyèsí ìyá gbọ́dọ̀ wà láì sọ́mọ yẹn máa ṣoríire, sọ́mọ àmẹ́kì ẹ̀. Èpè lójoojúmọ́, ìjà lójoojúmọ́. Ah! Yàrá guys mad o. Ṣé màá yọ very seriously mad, seriously mad. Sórí Badmus, ọ̀rọ̀ yẹn àfi ká débẹ̀ kó tó lè yanjú. Kì í ṣe nǹkan tá a kàn lè dé sọ̀rọ̀ ká pèèyàn lórí fóònù. Tá a bá débẹ̀, a sọ pé iye báyìí la fẹ́.
Yàrá ìlú yàrá ìlú. Njẹ́ wo lè fẹ́ ṣe lè gbà? Ṣé pé gbogbo àti bá ti gbogbo bàbá yóò lọ́jà ni ẹ bá máa tó àti lẹ́tà bàbá yìí sọ̀rọ̀ nínú ilé. Àgbéga mo tí ò dá ò dá o, ẹ dúró, ẹ̀kọ́ wo lè fẹ́ fi kọ́ àwọn ọmọ yìí?
Wo, nígbà tí èmi àti ẹ ti bẹ̀rẹ̀ sí jáde, máa ti gbà tó 2,000 letters.
Ó tí o.
Mo fẹ́ tọ́lẹ̀tì, ó máa kọ lẹ́tà mi. Máa ti lọ tọ́lẹ̀tì, èmi náà máa dìgbà ẹ̀ ni. Mo fẹ́ yàgbẹ́, mo fẹ́ fọ́sárì, mo fẹ́ lọ ọjà. Nígbà tí ẹ bá jọ fẹ́ meet ní ọkọ àtìyàwó, mo ní láti kọ lẹ́tà apply jọ̀ṣẹ́ àyè wà láti bára wa lájọṣepọ̀. A ní kò sàyè, mo ń ṣe nǹkan oṣù lọ́wọ́. Bá a ṣe ṣe nìyẹn o.
Ẹ bá wọn ṣe sí o, ẹ bá wọn ṣe sí o, kò dáa o, ìyé èmi ń lọ.
Ìgbà pẹ̀lẹ́ kì í fọ́, àwọn pẹ̀lẹ́ kì í yá. Ohun abá fẹsọ̀ mú wọn ìrọ̀rùn ní gbọ́dọ̀la. Ẹni abáwádé là ń bàrẹ́lé, ẹni ajá bá wà lájà ń bà lọ. Pàtàkì fẹsẹ̀ sílẹ̀, ìyẹn ti ń dájú. Èéfín ni wà dandan ni àárọ̀.
Bàbá ọdún.
Ẹ pẹ̀lẹ́, ṣé ò sí ẹ ti close ń dà yìí ni?
Ẹ wo, mo ti palẹ̀ mọ́ jàre. Ó dẹ̀bẹ̀ ní kó fẹ́ rẹ̀ mí díẹ̀, mo fẹ́ sinmi. Ó wù mí kí n tètè sùn.
Ẹ̀yà, ẹ pẹ̀lẹ́. Ẹ torí ọjà tá a fẹ́ rà, so ọ̀dọ̀ driver yẹn mo ti ń bọ̀ nísìn. Ó ní pé aago 5:30 la máa gbéra. Ẹ dẹ̀ mọ̀ pé orí ẹ̀ ó gbálẹ̀ gan-an. Tó bá ti sọ pé aago 5:30 báyìí, 5:30 ẹ̀ ni. So ẹ jẹ́ ká débẹ̀ ní aago 5 gẹ́gẹ́, aago 5 fẹ́ẹ̀rẹ̀.
Ah, aago 5 ìdájí?
Bẹ́ẹ̀ ni.
Láàárọ̀ ọ̀la. Ah, ó dáa, kọ́lọ́n fún wa lókun àtagbára, torí ọjà yẹn ṣe nǹkan tó yẹ kéèyàn miss. Kò burú, àá nípàdé ayọ̀ ńgbà yẹn. Màá make sure pé mo tètè dé láago 5 yẹn. Ló ṣe ó ti jẹ́ ń lo gbogbo ìwé inú ilé tán. N bá ti ń bọ̀ látọjà lọ́la, màá ṣátà bí gbòòsì wọn nílé. Ilé kájọ gbóná ní ìsìn.
As usual. Ìwé la tó rí gbọ́ o. Mo ń jí lọ sí ọjà lọ́la ní aago 5:30. Jí mi ní aago 5 as your lordship pleases. Ìjọ ló fẹ́ ṣe lè dá ọmọ. Ìjọ ló fẹ́ ṣe lè dá for God's sake. Lẹ́tà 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 lẹ́tà, ṣé lè kó pa ẹ̀ lọ́tọ̀? Ìyá Gbénga, Ìyá Gbénga, láì ṣe fi dàbí. Ah, mi ò rí eléyìí o.
Kó lásán ni ó kàn dáwọ́ èèyàn bora ni. Ṣé bí mi sọ fún ẹ yẹ́lẹ́ àná wípé àti máa sùn pé kó o jí mi láago 5, mo fẹ́ lọ sọ́jà láàárọ̀ yìí. Wo nǹkan tá a gbọ́ wí. Aago 8:30 ló ti lù tí mo sì sùn. Ó ti kó bá mi báyìí. Ọjà tó yẹ kí n rà ní ìdájí ní ìsìn báyìí, owó ńlá ni màá lọ fi rà.
Ẹ jọ, nígbà tó ní kí n jí ẹ yẹn, ẹnu ló fi sọ fún mi? Ṣe bí lẹ́tà ló kọ sí mi pé kí n jí ẹ nígbà tá aago 5 dẹ́ lù, mo dẹ̀ kọ lẹ́tà pé aago 5 ti lù.
Bẹ́ẹ̀ ló sọ, àgbàyà ni ẹ. Ṣé irú eléyìí ni? Ṣé mo ní ṣé irú eléyìí ló yẹ kó, ṣé ó yẹ kó kọ̀wé sí mi? Ó yẹ kó kọ̀wé sí, ṣé ìwé lè jí mi lórí bẹ́ẹ̀dì ni?
Ìyá Gbénga, kí là ń ṣe lè fún? Kí là ń ṣe lè fún? Ó ṣe jẹ́ ká gbàgbé tó ti lọ, ká dẹ̀ start a new life.
Ah, ọ̀rọ̀ ẹ yé mi, ó fẹ́ kí n ga ni. Ìlara ló ń da ẹ̀ láàmú. Ojú ẹ báyìí mo dẹ̀ ṣe máa ṣe dáadáa láyé mi. Ojú ẹ ni mo ṣe máa ga, máa ga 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 báyìí, wàá máa nà ga báyìí, wàá máa wò mí ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ìwọ àgbà òṣì rádaràda.
Èmi náà dà o, ẹ ṣé ìwé lè jiyàn ẹ kò bí o jẹ̀bi náà. Èsì ọ̀rọ̀ lẹ́tẹ̀ ló gbà padà, jí mi láago 5, aago 5 ti lù. I am mad.
Daddy, ẹ mọ̀, all the time orí fóònù, orí fóònù láti máa ń sọ̀rọ̀ kí mi wá síbi. So mo ń wò pé kí ẹ̀yin àti daddy kẹ́ wá sí ọ̀dọ̀ wa, kẹ́ wá lọ bóyá bí 3 to 4 weeks pẹ̀lú wa.
Ah, ìyẹn máa dá o. Ó dáa gan, àbí?
Wo bí èmi ò lè ráyè, jẹ́ kí ìyá yín lọ lo ìgbà yẹn lọ́dọ̀ ẹ̀.
Ìyẹn náà tún dáa. Ìyẹn náà tún dáa bẹ́ẹ̀.
Daddy, mo fẹ́ kẹ́yìn náà wá.
Má dà láàmú, má yọ lẹ́nu. Kò ráyè. Ọmọ yìí ráyè. Máa ń bí sí ráyè, máa ń bí.
Daddy wà ní lọ báyìí.
Tó tẹ́mi bá wá, tẹ́mi bá ṣe bí 1 month tán, tẹ́mi bá padà sílé, ó ṣeé ṣe kó náà
Ìyẹn náà ló dáa.
But mommy, ṣe fẹ́ gbọ́, ẹ má kó aṣọ oṣù kan dání o. Because tá bá délé, mo lè change mind mi pé máa lo 3 months o.
Ó náà wà òkè. Ó wà òkè.
Àbí 6, ẹ lè fi wọ́n dàbí 6 months. For 2 years.
Ayọ̀dà mi, ayọ̀dà mi, ayọ̀dà mi.
Ọmọ náà bá sí o, o ṣe gan, set up, drive slowly and carefully. Mo dáràn tí mo jí bá mọ wàhálà tó fẹ́ fọwọ́ ara ẹ̀ fà pé kí ìyá Gbénga máa bọ̀ lọ́dọ̀ àwọn, kò ní ṣe láíláí. Ah, ìyá Gbénga, ẹ ṣé o, safe journey o, ẹ ṣé. Ah. Ó ti lọ.
Kò tí ì lọ. Ẹjọ́ wo lẹ̀ ń rò?
Mo ní safe journey pé kí wọ́n á délé láyọ̀.
Bàbá Gbénga, ó dàbọ̀, safe journey nìkan ni wọ́n sọ. Mo mọ̀ pé ẹjọ́ mi ló ń rò lẹ́yìn o.
Èmi jẹ́ sọ̀rọ̀ ẹ.
Ọ̀rọ̀ mi ló ń sọ lẹ́yìn. Àwọn ayé ẹ̀dẹ̀ sọ̀rọ̀ ẹ lẹ́yìn bó ṣe wà yẹn. Ó wà lára ẹ̀, alábòsí ni ẹ́, alábòsí.
Ìyá Gbénga. I respect. Actually, ìyá Gbénga.
Mommy. Oh. Mommy. Mommy, good morning, mommy. Mommy. Ẹ káàárọ̀ ma.
Ìyá tí mọ́.
Ó ti mọ́. Ọ̀rọ̀ ẹ káàárọ̀. Adúpẹ́ ma. Ẹ wo, oúnjẹ ti ready in dining. Ọ̀ ṣé kí kúkú bá yín gbé wá kẹ́ jẹ breakfast ní orí bẹ́ẹ̀dì?
Ọkọ ẹ̀ ń kọ́?
Ah, ó ti lọ síbi iṣẹ́ ma.
Gbénga ṣe kí ni?
Ó ti lọ sí ibi iṣẹ́ ma.
Gbénga lọ síbi iṣẹ́ láì jí mi kó dágbére fún mi.
Mummy, ẹ lè jẹ́ kẹ́rù bá mi. Ẹ ó máa ń lọ ibi iṣẹ́ náà.
Ah, ìwọ ọmọbìnrin aláìdá èèyàn ni ẹ o. Ó ń gbọ́ ọmọ mi pamọ́ fún mi nìyẹn o.
Mummy, mo ṣe.
Ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Oh, mommy, I can't do that. Mommy, ó máa ń lọ ibi iṣẹ́, ó lọ ibi iṣẹ́.
Ó jẹ́ ibi tó ń lọ ibi iṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Lẹ́yìn tí mo dẹ̀ wá bí, ṣé kò yẹ kó sọ fún mi láàárọ̀ yìí? Màá ní o, mò ń lọ ibi iṣẹ́ o, kí n dẹ̀ súre fún gẹ́gẹ́ bí abiyamọ.
Mummy, mi kò ní Gbénga.
Ìwọ ọkọ mi Gbénga kí ni?
I don't mean it like that. Ẹ má
Má bá mi sọ yìí mo tí ò ní súnmọ́ jáde.
Ẹ má bínú.
Ọmọ mi kúrò nínú ilé láì ṣe kó dágbére fún mi pé òun ti ń lọ.
Ẹ má bínú ma.
Láàárọ̀ kùtùkùtù tó yẹ kí n fẹ́nu mi súre fọ́mọ mi. Ẹ́ ìwọ ọmọbìnrin, má tẹ̀ mí lójúmọ́lẹ̀ o. Má tẹ̀ mí lójúmọ́lẹ̀ o.
Mummy, mo jí ni mo.
Mo jí ni kíni? Mo jí kọ́, mo sùn ni.
Ẹ má bínú.
Ṣó yẹ kí n sọ fún ẹ pé ọmọ tiẹ̀ náà ṣe bẹ́ẹ̀ fún ẹ? Ṣó yẹ kí n sọ bẹ́ẹ̀ fún ẹ?
Ẹ má
Kó wájú mi jáde.
Ṣé oúnjẹ yín wá?
Kó ṣe kó wájú mi, ó fóúnjẹ lọ̀ mí, ó jẹ kọ̀. Ayé abiyamọ wo ló pè mí? Kó yẹ kó jí mi, kó sọ fún mi pé ọmọ mi ń lọ iṣẹ́ kí n lè súre fún. Oníranù. Ìyẹn náà wá bá mi tó bá dé.
This is a welcome thing. Ilé ètò kéré o. Ẹ mọ̀ pé ṣe dé ní welcome.
Yeah, ebi ọ̀hún ti ń pa mí gidi jù.
Mummy mọ̀ pé ṣe dé ní, so ẹ bá mi manage ẹ, ẹ má worry.
Ẹ bá ló tẹ̀. Ojú ẹ̀fọ́ yìí máa dà.
Kí ló ṣẹlẹ̀?
Kí lélẹ̀?
Ògúfe ẹ̀bà àti ẹ̀fọ́ ni mà.
Mojí, dúnú dúnú, èèyàn mélòó ló fẹ́ jẹ oúnjẹ yìí?
Oh, mommy, I'm sorry, ó kéré. Ẹ̀yin nìkan ni mo lè fi mọ̀.
Èmi nìkan ni mo fẹ́ jẹ adúrú ẹran yìí, adúrú ẹran tó pọ̀ tó yìí lẹ́yìn kan ṣoṣo. Ẹ gbà mí, Mojí ti bà tèmi jẹ́. Ṣé lè ṣe ń jẹ́nu lẹ́yìn rè ní adúrú ẹran yìí lẹ́ẹ̀kan ṣoṣo níjókòó ẹ̀kan? Mojí, kò dáa, ètò ṣe fún mi yóò dáa, ó fẹ́ bá ti Gbẹ̀ngà jẹ́ rèé. Ẹ onígbèsè ni ẹ ni, àti fún lọ́rọ̀ ni ẹ ni, táṣọ òṣòro. Dúró, tí ìyá ẹ bá wá síbí, bó ṣe máa máa fún rèé o, ó dá mi lójú pé àṣẹ tó jù báyìí lọ.
Rárá mà, tí mummy bá wá, ẹran méjì mo máa fún.
Èwo ni rọ́ọ̀ṣì tó ń pa fún mi? Nígbà tí iṣẹ́ mi ni mo bí ẹ tó kó adúrú eléyìí fún mi, tí ìyá tó bí ẹ gangan gan wá bí wà wá kó eléyìí fún, kò ní tó ìlọ́po mẹ́ta eléyìí tí wàá kó fún yẹ nínú owó ọmọ tèmi. Àìjẹkújẹ lélẹ́yìí, ìjẹ́ òṣì, ìjẹ́ àpà lélẹ́yìí. Ẹwọ ẹran, ẹwọ ẹran, ṣàǹkó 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 ṣàǹkó. Eléyìí ò wà pọ̀. Wo sórí bó ṣe rí, bí mo ṣe máa gbé dání rè tọkọ ẹ̀ àfidé, màá wá ṣàlàyé pé Gbẹ̀ngà, Gbẹ̀ngà, etí ẹ̀ mélòó, wọ́n ti rán ẹ lọ oko gbèsè. Nígbà wọn bá ń ṣerú eléyìí fún ẹ̀jẹ̀, wọ́n ti rán ẹ lọ. Èmi jẹ́jẹ́ òṣì o.
Tẹ́ ẹ bá jẹ́, mo lè bá yín jẹ mà.
Ẹ kò jẹ́ bẹ́ẹ̀ ṣe ń jẹ nǹkan yín tẹ́lẹ̀ kí n tó dé náà rè, wàá lè bá mi jẹ, wàá jẹ. Èmi ò jẹ́ o. Etí ẹ̀ gbọ́, èdè ò mà nídìí mi. Nígbà tí mo bá kọ̀, tí mo bá ní mi ò jẹ́ nísìn, ṣe bẹ́ẹ̀ ni kò kàn lè jókòó kó débi tí ayáde kó máa kó mi bíi tí kàlùkàlù ní. Èmi náà wà bẹ́ẹ̀ jẹ́, máa jẹ́ dọ́ba. Torí ẹ̀ báyìí. Ìní fọwọ́ kàn kí n lè rí inú jẹ ẹran yìí. Ẹran yìí gan ni màá wá tẹ̀ bàtì. Kó o kó ogún síbẹ̀, èmi náà bẹ́ẹ̀ jẹ́. Má gbé o, má gbé o, má gbé o.
Ìyá Gbénga ló tún flash mi.
Bàbá Gbénga dẹ̀ máa dé ní ti ẹni yẹn. Ó yẹ kó mọ̀ pé tí mo fẹ́ bá wọn sọ ó ṣe pàtàkì ni mo ṣe ń flash. Ó dẹ̀ pé padà.
Ẹ̀lẹ́, ìyá Gbénga.
Ẹ̀ló, bàbá Gbénga.
Èwo la tó rí gbọ́ o?
Wo wo wo, n tí mo rí bí ó rí o. Ìjẹkújẹ ayé là ń jẹ lè Gbénga mi. Sórí tá a bá fẹ́ jẹun lẹ́ẹ̀kan báyìí, bí ẹran 12, 15, bí 20 ló máa kó sórí tábìlì lẹ́ẹ̀kan náà. Láwọn ẹran tó dọ́ṣọ́ dọ́ṣọ́ dọ́ṣọ́. Àwa ní Gbénga òralẹ̀ débi tí ó kọ́lé. Bí èèyàn bá náwó bí eléyìí, báwo náà ni ó ṣe kọ́lé?
Ìyá Gbénga, tí wọ́n bá fún ẹlẹ́ran 10 tó bá pọ̀ jù, tí wọ́n á dẹ̀ jẹ méjì tó lè jẹ́ bẹ́ẹ̀, wọ́n á dẹ̀ gbé yòókù fún wọn.
Ní kí ni? Gbogbo èmi ní ń jẹ o.
Ó jẹ tán. Ìwọ náà fẹ́ kọ́ ọmọ ẹ kọ́lé lóòótọ́. Wọ́n ní kó jẹ́ olólè egun, wọ́n ní kó sọ́nù, olẹ́ran wà ń bẹ̀.
Tí mo bá kọ̀ tí mi ò bá jẹ, àwọn fúnra wọn náà ni wọ́n padà jẹ, àbí kí wọ́n dànù, wọ́n fi ṣòfò ni. Gbogbo ẹ̀ mọ̀ ń jẹ́ o, wọ́n ṣe ń wá gáàkì, bẹ́ẹ̀ lèmi náà ń dà sọ́hùn.
Ẹ wo wo bí wo bí, ṣé o mọ̀ pálejò ló jẹ́ ń bẹ̀ yẹn? Kò ní í dá káwọn ọmọ yẹn tún mọ̀ wẹ́ pé àyà ẹ̀ tó ti débi, ó mọ̀ pé ó kanra, ó mọ̀ pé ó kanra.
Mo ń fi sùúrù sí náà ni. Mo kàn fẹ́ kó o mọ tó ń ṣẹlẹ̀ nínú mo fẹ́ kó o mọ nǹkan tó ń ṣẹlẹ̀ níbí ni. Nílé Gbénga, ìnákúnà ni mo jí ń bọ́mọ wá náwó ẹ̀ o. Iná àpà òun ló ń bá wa náwó. Yóò bẹ́ẹ̀ mi náà bẹ́ ọmọ mi.
Ìyá Gbénga, ó lè change tàyè máa fi parẹ́. Ẹ jọ torí ọlọ́ọ̀bà, ṣó yẹ kó o tún gbé ìwà ẹ débẹ̀ yẹn? Àlejò ló jẹ́ sọmọ yẹn, má jẹ́ kó tún mọ̀ ẹ́, má jẹ́ kó tún mọ̀ ẹ́. Wọ́n yá lẹ́ka credit mi ti fẹ́ tán, máa pẹ́ máa lè ta. Ìyá Gbénga, seriously mad anytime, every time.
Àwọn onítọ̀tọ̀ ọmọ àlè lọmọ tó ń pè méjì yìí. Onínàkúnà gbà ní lẹ́yìn ọba fura tí ó fi bàtà yé Gbénga jẹ́, èèyàn máa ní mọ̀. Bẹ́ẹ̀ ni mo
Kí ló ṣẹlẹ̀?
Mi ò mọ̀ nǹkan tí mo ṣe fún mi. So mo ń rò bóyá o lè bá mi bá wọn sọ̀rọ̀. Mi ò bóyá mo ṣe nǹkan fún wọn tí mi ò mọ̀.